Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ káàsán. Àwọn ẹni tó mọ̀ mí, tó mọ̀ pé mi ò wà evil, mi ò fẹ́ bí fi òní ba ọ̀la mi jẹ́, àwọn ló mú kinní wá sí etí ìgbọ́ mi. Ó ṣe ní láàánú pé onítọ̀hún ti delete kinní yẹn, àmọ́ ẹ má tẹ̀sí yẹ kí n sọ pé ó ṣe ní láàánú, ó dá bó ṣe delete ẹ̀ pọ̀wọ̀ pẹ̀lú ẹ̀ náà. Mo sì ní láti wá sọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ́ bá ti ń ṣe evil àbí èébú àbí anything, ẹ má tag mi mọ́. Ẹni tí ò bá fẹ́ ṣorí burúkú, tí Ọlọ́run ò bá fẹ́ fún ní orúkọ tí ò jẹ́, tí Ọlọ́run ò bá fẹ́ ba ìpè ẹ̀ jẹ́, ìpè mi ni láti ṣe rere, ìpè mi ni láti má wà evil, ìpè mi ni láti má báyé èèyàn jẹ́. Ẹni tí Ọlọ́run ò bá dẹ̀ ti fẹ́ ba, tí ẹlòmíì bá dẹ̀ ṣe ìpè, tó bá gba ìpè àti má báyé èèyàn jẹ́ àti ìpè àti má ṣe rere láyé, ó lè continue, but ẹ má tag mi sí orí burúkú yẹn mọ́. Nínú show tí mo ṣe, mo sọ pé Ìyábọ̀ wèrè abiamọ ni. Gbogbo abiamọ ayé ni wèrè abiamọ. Èmi wèrè abiamọ ni mí. Ẹni tó kọ, tó gbé kinní yẹn síta, tó tag mi, tó ní ẹ Lizzy kinní kan, wèrè abiamọ náà ni Lizzy. Gbogbo abiamọ ayé, wèrè abiamọ ni wọ́n. Mo dẹ̀ sọ fún yín pé mo wà neutral, mi ò bẹ́ni kankan jà, mi ò kí ń ṣe ọ̀tá ẹnikẹ́ni. Lizzy Anjorin àbúrò mi ni, Ìyábọ̀ Òjó àbúrò mi ni, gbogbo àwọn everybody you can think of, èyí tó bá jù mí lọ, ẹ̀gbọ́n mi ni wọ́n. Èyí tó bá kéré sí mi, àbúrò mi ni wọ́n. Mi ì bá ẹnikẹ́ni jà, mi ò ń ṣọ̀tá ẹnikẹ́ni. Tí Lizzy bá ń ṣe nǹkan lẹ́ni, tó bá invite mi, máa lọ. Tí Ìyábọ̀ bá ń ṣe nǹkan, tó bá invite mi, máa lọ. Mi ò bá ẹnikẹ́ni jà, mi ò kí ń ṣe àgbàyà. So mi ò ń ṣe, mi ò, ẹ má fi mi, ẹ má ever tag mi àbí kẹ́ fi orúkọ mi sí room bí tẹ́ bá ti ń sọ nǹkan òṣì mọ́. Anybody má tag mi mọ́. Mi ò ń ṣe ọ̀tá ẹnikẹ́ni. As much as ẹ ti drag me, drag me, drag me láti jọ, mi ò ń ṣe ọ̀tá Lizzy, mi ò ń ṣe ọ̀tá Ìyábọ̀. Àwọn méjèèjì ni mo mọ̀. Ọ̀nà tí mo mọ̀ gba àwọn méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọn. Àwọn méjèèjì ò dẹ̀ ṣe ibi sí mi rí, wọn ò ṣe ìbànújẹ́ sí mi rí. Mo mọ Lizzy ńgbà tí mò ń fly. Mo mọ Ìyábọ̀, mo ti fẹ́ ṣe soundtrack fún Ìyábọ̀ rí, ó lè má rántí mọ́. Tí mo fẹ́ ṣe soundtrack fún, tí mo pè láàárọ̀ nígbà kan, tó bínú pé à mo pè ń láàárọ̀ kùtùkùtù. Nígbà tí mo dẹ̀ máa padà bá, tí mo máa padà rí, ó apologize, a jọ sọ̀rọ̀, ó lè má rántí mọ́. So Ìyábọ̀ kì í ṣọ̀tá mi, Lizzy Anjorin ò kì í ṣe ọ̀tá mi. Ẹ má ti ṣe tí má sọ nǹkan, mi ò ta sí ẹnikẹ́ni. Ẹ má tag mi ní orí burúkú, ẹ má tag mi ní òṣì, ẹ má tag mi ní ìyà àbí ìjà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fi adé mi dé mi lórí. Mi ò kì í ṣe ọ̀tá ẹnikẹ́ni, mi ò kì í ṣe ọ̀tá ẹnikẹ́ni. Gbogbo àwọn people yìí, èyí tó bá tí bá tó bá kéré sí mi, àbúrò mi ni wọ́n. Èyí tó bá dàgbà jù mí lọ, ẹ̀gbọ́n mi ni wọ́n. Ẹ má sọ mí di àgbàyà. Mi ò ń ṣọ̀tá anybody. Tí bá jọ̀tá Lizzy, ṣé máa ṣe orin fún? Ṣé máa bẹ ọmọ ẹ̀? Tí bá jọ̀tá Ìyábọ̀, ṣé máa dárúkọ ẹ̀? Ẹ má fi mí sáàárín, ẹ má fi ọ̀rọ̀ mi tag anything. Ẹni tí ò bá ti fẹ́ ṣe orí burúkú, tó ayé ò bá ti fẹ́ bàjẹ́, ẹ má fọ̀rọ̀ mi tag anything. Ó da bónítọ̀ ti ṣe delete ẹ̀ bọ̀, ó da kí n wá clear. Tí n bá sọ̀rọ̀ mi, ẹ má ta mọ̀ ọ̀rọ̀ mi, ẹ má fi pé bí a mo sọ̀rọ̀ láti support or against anybody. Mi ò against anybody. Àwọn màmá màmá yẹn, màmá mi ni wọ́n. Àwọn èyí tó bá jẹ́ àbúrò, tó bá pọ́n wọ́n lé, àti Dorcas o, àti Lizzy o, àti Ìyábọ̀ o, àti ìtò kéré sí wọn o, àbúrò mi ni wọ́n. Àwọn èyí tó bá dàgbà nínú wọn, ẹ̀gbọ́n mi ni wọ́n. Àwọn èyí tó bá jẹ́ màmá nínú wọn, màmá mi ni wọ́n. Please, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èmi mo mọ nǹkan tí mo gbé dání. Ẹni tí ò bá fẹ́ kí ìpè tí Ọlọ́run pè kó dí ìbàjẹ́, ẹ yọ mí. Ẹ bá ti ń tag nǹkan sínú èébú àbí sínú attack anybody, ẹ má fi ọ̀rọ̀ tí mo bá sọ sí, ẹ má include mi sí. Mi ò kí ń ṣe ọ̀tá anybody, mo wà neutral. Mo dẹ̀ sí máa ń sọ́dọ̀la. Tó o bá gbọ́ bí tí mo ti sọ̀rọ̀ lágbájá fún lágbájá, tó o bá gbé jáde, àṣírí ẹ̀ ò ní bò. Tí kankan ni wọ́n bá ń ṣe anything, èmi ni mo ní ara mi, mo ní free láti dé anywhere, mo lè lọ síbẹ̀. Tí bá lọ Nàìjíríà, tí bá fẹ́ rí Lizzy, mo lè rí Lizzy. Tí bá fẹ́ rí Ìyábọ̀, mo lè rí Ìyábọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò bá èèyàn kankan jà. Ẹ fi adé mi dé mi lórí, ẹ má tag mi ní orí burúkú mọ́, ẹ má tiẹ̀ involve mi, ẹ má mú ọ̀rọ̀ mi Kẹ́ fi attack anybody mọ́. Please, ẹ fi mí sílẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fi adé mi dé mi lórí. Bí mo ṣe fẹ́ rin ìrìn àjò ayé mi, ẹ jẹ́ kí n rìn, torí pé mi ò mọ ijọ́ tí mo kọ. Anybody ló lè kú anytime. Èyí wàhálà tá à ń ṣe láyé yìí àti ẹ̀ṣẹ̀ tá à ń dẹ́ láyé yìí, tí ọ̀run kan bá wà, ẹ má fi ìwà burúkú yìí fi ba ọ̀run tèmi jẹ́. Mi ò ń ṣe ọ̀tá anybody. Mo sọ ní gbangba, Lizzy àbúrò mi ni, ọmọ ẹ̀ ọmọ mi ni. Ìyábọ̀ àbúrò mi ni, àwọn ọmọ ẹ̀ àti àwọn ọmọ Lizzy, kọ́lọ̀ kó bá mi dá wọn sí, ọmọ mi làwọn ọmọ ẹ̀. Mo dẹ̀ pé nílò èrè abiyamọ, torí wípé ńgbà tí àwọn ọmọ ẹ̀ wà ní school, a rí wípé gbogbo bó ṣe ń ṣe nísìnyí kò ṣe bẹ́ẹ̀ nígbà yẹn, torí pé ó ń tọ́ àwọn ọmọ ẹ̀, ó dúró sẹ́yìn àwọn ọmọ ẹ̀. Lizzy náà wèrè abiyamọ ni, òun náà dúró sẹ́yìn àwọn ọmọ ẹ̀. Dọ̀káàsì àbúrò mi ni, òun náà dúró sẹ́yìn àwọn ọmọ ẹ̀. Èmi náà abiyamọ mi ni. Ẹni ìyá tó bá ti dúró sẹ́yìn àwọn ọmọ ẹ̀, tó fi ọ̀já pọ̀ ọmọ ẹ̀, wèrè abiyamọ ni Yorùbá ń pè wọ́n. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹni tí ò bá ti fẹ́ jẹ́ kí Ọlọ́run kó ba iṣẹ́ ọwọ́ òun jẹ́, kọ́lọ́run gbé nǹkan tí ò kí ń ṣe tiẹ̀ lé lọ́wọ́, orúkọ tí ò jẹ́ kọ́lọ́run fún, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ́ bá ti ń sọ ọ̀rọ̀ yín, ẹ má tag mi mọ́. Mi ò kí ń ṣe ọ̀tá ẹnikẹ́ni. Mo tútù sọ, Lizzy àbúrò mi ni, ọmọ ẹ̀ ọmọ mi ni. Ìyábọ̀ àbúrò mi ni, àwọn ọmọ ẹ̀ ọmọ mi ni. Dorcas àbúrò mi ni, ọmọ ẹ̀ ọmọ mi ni. Ẹ má tag mi sí rẹ́dẹ̀rẹ́dẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò ṣe ọ̀tá ẹnikẹ́ni. Ní tí mo gbé dání ó ju gbogbo yẹn lọ. Àwọn màmá màmá yẹn, màmá mi ni wọ́n. Gbogbo ẹni tí mo máa try as much as mi ò fẹ́ kí wàhálà, mi ń fẹ́ kí n ní problem pẹ̀lú ẹnikẹ́ni, torí pé mi ò fẹ́ di ẹrù sórí lọ sọ́run. Gbogbo ẹrù ayé yìí, ẹrù àìṣe ayé yìí, tí ọ̀run kan bá wà, mo fẹ́ filẹ̀ sáyé. Mi ò fẹ́ di ẹrù mọ́ra mi. Mi ò sí nínú ọ̀bàyéjẹ́, mi sí nínú ibi tó ti ń ba ayé èèyàn jẹ́. Ẹ má tag mi, ẹ má tag mi. Ẹni tó bá ti tag mi, ẹrù ìṣòro ayé tó ti quote mi, tó ti sọ̀rọ̀ mi, tó wá yí, tó wá tag ẹ̀ láti fi jà, ẹrù ìṣòro ayé, Ọlọ́run á bá mi dìílé lórí. Ohun tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, Ọlọ́run á bá mi dìílé lórí. Kò sí platform ẹni tí mi ò kí lọ́nu wọn. Mo lè má comment tó bá yẹ pé ọ̀rọ̀ tí ò dá ló ń jáde ńbẹ̀, mo lè má comment. Èyí tó bá ṣe show tó bá wú mi lórí, má comment ńbẹ̀. Mi ì ní sọ ibi, mi ì dẹ̀ ní sọ ire. Bí n bá lè dá sí nǹkan tí n bá lè yanjú ẹ̀, mi ò ní dákun. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fi adé mi dé mi lórí. Ẹ má tag mi mọ́. Ẹ má dẹ̀ tẹ bá tiẹ̀ bá àì tag mi gan, ẹ má lu ọ̀rọ̀ mi fi sọ̀rọ̀ sí ẹnikẹ́ni, torí mi ò bẹ ẹnikẹ́ni jà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fadé mi dé mi lórí. Mo fi Ọlọ́run ọba bẹ̀yìn. Iṣẹ́ ọwọ́ yín ò ní bàjẹ́, ẹ ní gbé ọmọ sí, ẹ ní rí bànújẹ́. Ẹrù tí ẹ ò mọ̀, tí ẹrù tí ayé ń dì, tí abiyamọ kì í tú, ìkọ̀kan nínú yín ẹ̀ ní tú. Gbogbo yín lẹ máa jèrè ọmọ. Gbogbo yín ẹ̀ ní fojú sunkún ọmọ, ẹ̀ ní fara gbàrúnwẹ̀. Bàtà bànújẹ́, bàtà ọ̀fọ̀, wọn ò ní bọ́ sẹ́nu ọ̀nà yín. Gbogbo yín pátápátá, ẹ ní mọ sàárè ọmọ bó ṣe wù kẹ́ pẹ́ tó láyé. Ẹ fa dèmí dèmí lórí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ni o. Bẹ́ẹ̀ ṣe ka tèmi sọ́tọ̀ yẹn, ẹ yà mí lọ́tọ̀, torí pé àfín kì í wọjà kí gbogbo ayé má mọ̀. Ẹ sọ mí di àfín. Ẹ báwọn èèyàn ṣe mọ̀ pé mo yàtọ̀, ẹ yà mí sọ́tọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má tag mi nínú wàhálà. Mi ò bá ẹnikẹ́ni jà, mi ò ń ṣe ọ̀tá ẹnikẹ́ni. Béèyàn bá ṣẹ̀ mí gan, ó lè ṣẹ̀ mí nínú mi. Òkùnkùn ní kòkó nínú má mọ́nú. Èmi ni mo mọ́nú ara mi. Mi ò bẹ́nikẹ́ni jà. Èmi mo mẹni tí mo fẹ́, èmi ni mo mẹni tí mi ò fẹ́ bọ̀. Mi ò bọ́ ẹnikẹ́ni jà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má tag mi. Ẹ ṣé.